Tó, ẹ jẹ́ kí n máa kí pé ẹ tún kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní ìkànnì iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. Ẹ jẹ́ ká máa kí pé a tún gbé tuntun dé o. Tí a bá sọ pé a tún gbé tuntun dé, oyin mọ́mọ́. Tá a bá sọ fún yín pé a tún gbé adùn dé, oyin mọ́mọ́. Oyin àtadùn tá a gbé wá fún yín lọ́tẹ̀ yìí, ó jẹ́ ilé tó jẹ́ pé mọ̀ràn ìmọ̀ràn yín ló máa dùn mọ́ yín lẹ́nu nígbà tẹ́ ẹ bá gbọ́. Ìròyìn gidi míì tẹ̀ wá lọ́wọ́. A ti ka ìròyìn eléyìí tó jẹ́ ti ìbànújẹ́ nípa ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n ìròyìn míì tó jẹ́ gidi, tó jẹ́ pé a lè sọ pé ó jẹ́ eléyìí tó dùn mọ́ nínú, ó padà tẹ̀ wá lọ́wọ́. Ìyẹn ni pé ìròyìn ayọ̀ òun la mú wá fún yín. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé kò sí bí ojú sánmọ̀ bó ṣe lè funfun tó náà, kò sí bí a ṣe ní fẹ́ rí nǹkan tó máa dàbí dúdú dúdú díẹ̀díẹ̀ náà bẹ́ẹ̀ ló fi jẹ́ pé ìròyìn bíi méjì sí mẹ́ta, ìròyìn gidi wà ń bẹ̀. Ṣé wàá rí èyí tó jẹ́ ìròyìn gidi yẹn, àti mú ohun tí ò da rẹ̀ wá, ṣùgbọ́n àwa mú gidi ẹ̀ wá fún yín sìn. Ṣé rí, ǹjẹ́ ẹ gbọ́ pé àwọn ọmọ Nàìjíríà kan wọ́n há pa sí ẹnubodè Egypt, àwọn tí wọ́n ń kó bọ̀ láti Sudan? Ìyẹn àti hàn apá síbẹ̀ yẹn, ó fa nǹkan tí wọ́n fi ráàyè láti move, ó fa nǹkan tí wọ́n fi ráàyè láti tẹ̀síwájú. Láàrin ìjọba Nàìjíríà àti ìjọba orílẹ̀-èdè Egypt, àwọn nǹkan kan wá ṣẹlẹ̀. Ibẹ̀ la máa tú, a máa padà síbẹ̀ àtàwọn ìròyìn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ eléyìí tó jẹ mọ́. Ṣùgbọ́n kó tó di pé a lọ, ẹ̀yin èèyàn, a ti ń sọ fún yín nípa iléeṣẹ́ OEA tipẹ́tipẹ́. Ṣe rí iléeṣẹ́ OEA tá à ń sọ yìí, wọ́n wà fún ẹnikẹ́ni tó bá jẹ́ pé ó ń ṣàìsàn tàbí tó ní àrùn kan tó ń dà láàmú. Ẹ̀yin náà ẹ chẹ́ẹ̀kì àgọ́ ara yín, ẹ wo inú ara yín wò. Ǹjẹ́ ẹ ṣàkíyèsí pé nǹkan kan ń ṣe yín nínú egungun àbí lójú àbí nínú àbí ní gbogbo ara yín? Ṣé rí, tẹ́ bá ti ṣàkíyèsí pé nǹkan kan ń bẹ tó ń dàbí àìsàn nínú àgọ́ ara yín, ẹ má dára yín láàmú jìnnà. Ẹ lọ mọ́ ra gbogbo àwọn product oògùn ìbílẹ̀ tí wọ́n ti lọ papọ̀ lọ́nà tìgbàlódé, wọ́n ti ṣe sínú capsule, wọ́n ti ṣe sí olómi. Iléeṣẹ́ OEA Herbs and Scrub Spices, ẹ jẹ́ ká ní OEA Herbs kó lè yé yín dáadáa. Gbogbo àwọn egbòogi tó bá ń ti iléeṣẹ́ wọn jáde, wọ́n ti ṣe sínú capsule, wọ́n ti ṣe sólómi, wọ́n ti ṣe sí egbòogi. Eléyìí tẹ́ ẹ bá fẹ́ ń bẹ̀, ẹ lọ́ mọ̀ rà láti lè ṣe OEA Herbs. Tẹ́ bá ti ń ra àwọn oògùn yìí, ẹ gbé lura, yóò sì ṣe déédéé àìsàn tó máa ń ṣe yín, yóò sì bá yín mú kú mbẹ̀ lọ́wọ́ kan. Bákan náà, iléeṣẹ́ OEA, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn, ìyá tó bí wọn eléwé ọmọ ni nílùú Ìjẹ̀bú Òde ń jọ̀hún. Wọ́n wá láwọn jogún ọṣẹ kan lọ́wọ́ màmá àwọn, wọ́n ń pọṣẹ yẹn ní ọṣẹ Túdé spiritual soap. Kọ́lọ̀ má jẹ́ káyé dà wá láàmú. Ṣùgbọ́n tá a bá rẹ̀ ń tó rí i pé gbogbo nǹkan tó ń ṣe kò lọ déédéé, tóun bá ti ń sáré pàbó ni gbogbo nǹkan yẹn ń já sí, àbí nǹkan kan bẹ tó yẹ kó ti tẹ̀yìn lọ́wọ́, àbẹ́ rí pé ń kojú àwọn nǹkan kan tí ò mú inú yín dùn tó dàbí ìdíwọ́ àbí ìdènà, ọṣẹ Túdé yìí, bàbá yìí sọ pé àwọn jogún ẹ̀ lọ́wọ́ màmá àwọn. Wọ́n lẹ́yìn bá fọṣẹ Túdé wẹ̀, ó ti túra ẹ̀ sílẹ̀ kúrò nínú anything tó bá jẹ mọ́ bí àjàgà tó bá ń di lọ́wọ́. Tí wọ́n náà bá wá rí pé nǹkan kan bẹ tó ń di ẹ lọ́wọ́ àbí nǹkan tó ń ṣe ò tiẹ̀ yí ẹ, ó lè ti lọ káàkiri tẹ́lẹ̀. Iléeṣẹ́ OEA wọ́n ta ọṣẹ Túdé yẹn ní ọdún tó kọjá. Àwọn tó rà á, wọ́n dẹ̀ ròyìn pé ọṣẹ yẹn lóòótọ́ agbára Ọlọ́run wà ń bẹ̀, torí gbogbo nǹkan ṣẹ̀ǹbáyé tí wọ́n bá ń polówó, agbára Ọlọ́run náà ló wà ń bẹ̀ o, torí pé Ọlọ́run ló dá ewé àtìgbò. Ṣùgbọ́n ọṣẹ Túdé yẹn ó dáa gan. Gbogbo àwọn tó lò náà confirm ẹ̀. Tí wọ́n náà bá rí pé nǹkan kan bẹ tó ń di ẹ lọ́wọ́ tó dàbí ìdènà, àbí nǹkan kan tó ń lé kò tẹ̀ ẹ́ lọ́wọ́, àbí gbogbo ẹ̀kan polúkúmuṣu kò fẹ́ yí ẹ mọ́, lọ ra ọṣẹ Túdé. Pé aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA kó sọ fún ẹ pé kánjọ o, ọṣẹ Túdé tó gbọ́ lórí ètò yìí, kán sọ ẹ̀kúnrẹ́rẹ́ fún ẹ iṣẹ́ wo ló ń ṣe, wọ́n á ṣàlàyé fún ẹ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ já gbọ́ ìpolówó wọn ká tó tẹ̀wájú.
OEA herbs and shrub spices. OEA.
Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA Herbs and Shrub Spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ OEA Herbs. Ẹ bi wọ́n lè nípa ọṣẹ Túdé àtàwọn product tó ń ṣiṣẹ́ fún oríṣiríṣi àìsàn. +34, Spain ní branch wọn kan wà, wọ́n dẹ̀ tún ní branch kan ní UK. Nọ́mbà wọn nìyẹn, +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Fóònù nọ́mbà wọn nìyẹn. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Mọ́kà, ẹ má gbàgbé wípé a sọ fún yín àti ń tẹnumọ́ fún yín nípa iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin tó bá yẹ pé ẹ fẹ́ lọ Mọ́kà lọ́dún 2023, ẹ̀yin aláàjì tuntun, alájà tuntun tẹ́ fẹ́ lọ sí Mọ́kà lọ́dún 2023, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ lọ fọkàn balẹ̀ o, especially gbogbo ẹ̀yin ọmọ ẹ̀yin tẹ́ fẹ́ tó jẹ́ pé ẹ wà ní òkè òkun. Òkè òkun náà ní iléeṣẹ́ Kiblatain wà. Head office wọn bẹ ní Canada. Wọ́n wà fún gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ pé ẹ̀ ń gbé káàkiri gbogbo àwọn orílẹ̀-èdè tó wà lágbàáyé, all over the world. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel wọ́n ní ká sọ fún gbogbo ẹ̀yin tó jẹ́ pé ìlú èbó lẹ̀ ń gbé, tẹ́ wà ní worldwide, tẹ́ wà ní diaspora, wípé àwọn ti dín owó àjì àwọn wálẹ̀ o. Ẹ tètè pè wọ́n léṣẹ́ Kiblatain. Ẹ rí i pé àsìkò àjì ó ti súnmọ́. Ẹ tètè pè wọ́n léṣẹ́ Kiblatain pé ẹ̀yin náà fẹ́ bá wọn rìnrìn àjò lọ sí Mọ́kà o láti ibikíbi tẹ́ bá wà, any country tẹ́ bá wà. Ẹ pè wọ́n níléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ bá wọn dòwò pọ̀. Wọ́n ti dín owó wọn wálẹ̀, wọ́n ti dín owó àjì wọn wálẹ̀. Ẹ jẹ́ àgbọ̀pọ̀lọ́ wọn.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbè ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ Kiblatain, +1, sí mo sọ fún yín pé Canada òun lẹ́dọ̀ ọ́fíìsì wọn wà. So nọ́mbà wọn lélẹ́yìí: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Now, ẹ já tẹ̀wájú. Mo sọ fún yín pé ìròyìn tí a mú wá fún yín yìí, ó jẹ́ ìròyìn tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ a ti mú eléyìí tí ò dùn mọ́ nínú nípa ẹ̀, a ti mú wá fún yín tẹ́lẹ̀, ṣùgbọ́n ní báyìí a ti wá gbọ́ ìmíì tó jẹ́ pé ó jẹ́ eléyìí tó dùn mọ́ nínú lórí ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà tá a gbọ́ pé wọ́n há sí Ẹnubodè orílẹ̀-èdè Egypt. Tí ẹ bá gbàgbé lórí ọ̀rọ̀ ogun tó ń wáyé ní Sudan, òun ló ṣokùnfà nǹkan tí ìjọba Nàìjíríà tí wọ́n fi kéde pé gẹ́gẹ́ bí àwọn orílẹ̀-èdè tó ṣẹ́kù, bí àwọn náà ṣe ń kó àwọn èèyàn wọn kúrò ní Sudan. Wọ́n ní kí ni Nàìjíríà ń ṣe àbí kí ni wọ́n ń wò táwọn náà fi di pé wọ́n jókòó tí wọ́n fi lè kó àwọn èèyàn wọn kúrò ní kíákíá. Òun ló fa ìgbésẹ̀ eléyìí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gbé nípasẹ̀ àwọn àjọ tó ń rí sí ọmọ Nàìjíríà tó wà ní òkè òkun. Wọ́n gbé ìgbésẹ̀ náà. A gbọ́ pé wọ́n ní bàálù ò ṣeé kó wọn láti Nàìjíríà direct lọ sí Sudan, wọ́n ló léwu díẹ̀. Nítorí náà ni wọ́n fi ní àwọn ò lọ fi mọ́tò ilẹ̀ẹ́lẹ̀, òun làwọn ò lọ fi kó wọn wá láti Egypt lọ sí Sudan. Wọ́n á fi mọ́tò kó wọn padà sí Egypt, ìyẹn ni pé wọ́n máa rìn by road tó bá ń bọ̀. Now wọ́n wá ní wọ́n ń bọ̀, àsìkò kan náà sọ pé mọ́tò takú sójú ọ̀nà wípé wọ́n ti dé. Ìgbà tó yá, wọ́n wá ní wọ́n ti dé sí ẹnu bọ́dà Egypt, ṣùgbọ́n wọ́n ní ìjọba orílẹ̀-èdè Egypt, wọ́n ní wọ́n ṣí bọ́dà láti jẹ́ kí wọ́n ráàyè kọjá. Òun ló dàbí ìròyìn lè tàkà. Àmọ́ lẹ́yìn ọ̀rẹ́ yìí la wá gbọ́ pé ìgbésẹ̀ náà ó wáyé lẹ́yìn tí ààrẹ Muhammadu Buhari tó dá sí ọ̀rọ̀ ọ̀hún. Ǹjẹ́ ìgbésẹ̀ wo ló wáyé o? Kí ló ṣẹlẹ̀ lórí ìgbésẹ̀ eléyìí tí wọ́n ló wáyé? Ni wọ́n wá ṣàlàyé ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀. Wọ́n ní ẹ̀yin èèyàn wá o, lórí ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà tí ẹ gbọ́ pé wọ́n há pa sí ẹnubodè Egypt tí wọ́n ní wọ́n ṣí ilẹ̀kùn fún náà, bá ní kéré o, a kú oríire o. Ìjọba orílẹ̀-èdè Egypt, wọ́n ní wọ́n ti ṣílẹ̀kùn ibodè rẹ̀ fún àwọn ọmọ Nàìjíríà báyìí o, ìyẹn fún àwọn ọmọ Nàìjíríà tí ogun lé kúrò ní orílẹ̀-èdè Sudan. Ìjọba àpapọ̀ ti sọ pé ìjọba Egypt ti ṣílẹ̀kùn bodè rẹ̀ fún àwọn ọmọ Nàìjíríà tí ogun lé kúrò ní Sudan. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà ní ilẹ̀ òkèrè, NIDCOM, àwọn ló sọ bẹ́ẹ̀ nínú àtẹ̀jáde kan tí wọ́n fi sí ojú òpó Twitter wọn lẹ́yìn wákàtí 6 tí wọ́n kọ́kọ́ ti sọ pé àwọn èèyàn náà ti hápa sí ẹnubodè orílẹ̀-èdè Egypt nígbà náà. Ó fi kún pé ní báyìí báyìí bí a ṣe ń sọ̀rọ̀ yìí, tí àwọn ènìyàn náà tí wọ́n ti wọlé sí orílẹ̀-èdè Egypt, wọn yóò bẹ̀rẹ̀ sí ní kó wọn láti ibẹ̀ padà wálé sí orílẹ̀-èdè Nàìjíríà. Àtẹ̀jáde náà ní ọ̀rọ̀ náà le gan o nígbà tí wọ́n kọ́kọ́ jọ ń sọ. Wọ́n ní àwọn aláṣẹ orílẹ̀-èdè Egypt wọ́n tiẹ̀ tètè gbà láti ṣí bọ́dà wọn sílẹ̀ kí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń kó bọ̀ náà kí wọ́n kọjá. Wọ́n ní ṣùgbọ́n nínú àtẹ̀jáde náà ni wọ́n ti ní pẹ̀lú ìrànlọ́wọ́ ààrẹ Muhammadu Buhari ní ìjọba orílẹ̀-èdè Egypt ló fi ṣílẹ̀kùn bodè rẹ̀ fún àwọn ọmọ Nàìjíríà láti lè gba ibẹ̀ kọjá ni o, kò ń ṣe pé wọ́n fẹ́ dúró sínú ẹ̀ àbí pé wọ́n fẹ́ máa ṣiṣẹ́. Wọ́n wá fi kún àlàyé wọn pé ọkọ̀ òfurufú ti iléeṣẹ́ ọmọ ogun Nigerian Air Force eléyìí tó jẹ́ C-130, wọ́n ló ti wà ní ìkàlẹ̀ ní pápákọ̀ òfurufú Aswan láti kó àwọn ọmọ Nàìjíríà ọ̀hún wá sílé padà ní kíákíá. Ìdùnnú ló jẹ́ fún àwọn èèyàn tí wọ́n sì sọ pé tó ààrẹ Muhammadu Buhari, ẹ ṣé o, torí pé àwọn òbí ọmọ wọn ti ń fojú sọ́nà. Ìròyìn míì rèé tí a tún rí gbámú tó sọ pé wọ́n dá abẹ́ fún Fatimata tán, òun ló bá kú lójijì. Olólùfẹ́ Fatimata òun ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní ikọ̀ aṣèwádìí ìròyìn iléeṣẹ́ BBC tí a mọ̀ sí BBC African Eye, wọ́n ní wọ́n ṣe ìwádìí ipa tí abẹ́ dídá ń kó fún ọmọbìnrin lásìkò yìí ní orílẹ̀-èdè Sierra Leone ní ilẹ̀ adúláwọ̀. Àṣà dídá abẹ́ fún ọmọbìnrin ní àwọn àjọ United Nations kọ́kọ́ ti kó rojú sí láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn. Olólùfẹ́ Fatimata Toure eléyìí tó dolóògbé lẹ́yìn tí ó dábẹ́ ló ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ kí wọ́n tó dábẹ́ fún Fatimata àti lẹ́yìn tí wọ́n dábẹ́ fún tán lẹ́ni ọdún 19, ìyẹn 19 years. Egbe Bondo ni wọ́n sọ pé ó máa ń dábẹ́ fún àwọn ọ̀dọ́bìnrin ní Sierra Leone ṣáájú ìgbéyàwó wọn. Ọ̀rọ̀ náà jẹ́ nǹkan tó jẹ́ pé ó kọ àwọn èèyàn lóminú bí wọ́n ṣe gbọ́ ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ẹ̀yin èèyàn tẹ́ ń gbé lẹ́kọ̀ọ́ àtẹ̀yìn tẹ́ máa ń lọ síbàdàn, wọ́n ní ìròyìn kan rèé o tíjọba àpapọ̀ ti fi ṣọwọ́ sí yín lórí ọ̀rọ̀ express road eléyìí tí ó ń wáyé ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń nàgà tí wọ́n sì ti ń wo ọ̀kan pé láti yọ ọdún yìí ó yẹ kí ojú ọ̀nà yìí ti parí, torí pé láti àsìkò Ìṣèjọba Goodluck Jonathan òun lójú ọ̀nà náà ti bẹ̀rẹ̀ ni wọ́n wá ń wòye pé kí ló wáá fà á o tí ọ̀nà náà kò fi tí ì parí. Oníkálukú bẹ̀rẹ̀ sí ní nàgà. Bí wọ́n ṣe ń nàgà bẹ́ẹ̀ ni wọ́n ń wọ̀nà pé kí ló fẹ́ ṣẹlẹ̀. Súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ àti gbogbo wàhálà tí máa ń ṣẹlẹ̀ lójú ọ̀nà ọ̀hún, ó jẹ́ nǹkan tó jẹ́ pé kò dùn mọ́ nínú. Ṣùgbọ́n ní báyìí àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti wá fọ èsì. Èsì tí wọ́n sì fọ̀, èsì ńlá ni o. Èsì tó jẹ́ pé wọ́n fẹ́ kí gbogbo yín ó gbọ́, òun náà ló jẹ́ kán fọ̀. Wọ́n lẹ́yìn èèyàn, ǹjẹ́ tí ẹ mọ̀ wípé àwọn òjò ńláńlá tó ń rọ̀, òjò àrọ̀rọ̀dá, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ lójú ọ̀nà, ǹjẹ́ ẹ mọ̀ pé òun ni ó fà á tí ọkọ̀ tí ojú ọ̀nà náà kò fi tí ì parí? Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé. Òun ló sọ pé súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ àti òjò àrọ̀rọ̀dá ó ní kò tí ì jẹ́ ká parí ojú ọ̀nà márosẹ̀ Èkó sí Ìbàdàn. Ìjọba àpapọ̀ ló sọ bẹ́ẹ̀. Ìròyìn kan rèé tó sọ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti dá òjò àrọ̀rọ̀dá àti súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ lẹ́bi fún ìkùnà wọn láti parí iṣẹ́ ojú pópó Èkó sí Ìbàdàn níparí oṣù tó kọjá. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ tó ń rí sí àtúnṣe ojú pópó Federal Highways, wọ́n ló ti ní gúúsù ìwọ̀ oòrùn Nàìjíríà, Adémọ́lá Kútì, òun ló fi ọ̀rọ̀ náà léde nínú ìfọ̀rọ̀wérọ̀ kan eléyìí tó ṣe pẹ̀lú iléeṣẹ́ ìròyìn Channels lẹ́yìn tíjọba ti kọ́kọ́ kùnà láti parí iṣẹ́ àtúnṣe ojú ọ̀nà márosẹ̀ náà lópin ọdún tó kọjá. Ẹni tó wá jẹ́ mínísítà fún ọ̀rọ̀ iṣẹ́ àti ilé gbígbé, Rájí Fáṣọlá, ó tún ti dá ìparí oṣù kẹrin ọdún yìí láti parí iṣẹ́ náà. Adémọ́lá Kútì ní lóòótọ́ ni a sọ pé a máa parí iṣẹ́ náà ní ìparí oṣù kẹrin, àmọ́ a kùnà nítorí àwọn ìdí kan. Lára àwọn ìdí náà ni a ti rí òjò àrọ̀rọ̀dá àti súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ tó wáyé ní gbogbo ìgbà lójú ọ̀nà náà. Ó wá ṣèlérí pé ìjọba yóò yanjú iṣẹ́ náà láìpẹ́. Wọ́n ní bó tiẹ̀ wulẹ̀ jẹ́ pé wọ́n kò sọ pàtó àsìkò tí wọ́n parí iṣẹ́ náà. Ó ní bí a ṣe ń wọ inú oṣù karùn-ún lọ yìí, ìgbàgbọ́ wa ni pé àwọn òjò ńláńlá yóò rọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tí yóò mú kí iṣẹ́ náà kó ṣòro lásìkò yìí. Àmọ́ a fẹ́ fi dá gbogbo èèyàn lójú, a fẹ́ fi dá gbogbo àwọn èèyàn wa lójú pé a wà ní ìkàlẹ̀ láti yanjú iṣẹ́ ọ̀hún. Kódà a ti ṣí ọ̀nà OPIC sí Kara àti Long Bridge. Iṣẹ́ tó kù síbẹ̀síbẹ̀ kò ju kìlómítà kan péré lọ, àti pé láìpẹ́ a ti ṣetán láti yanjú rẹ̀. Làwọn èèyàn bá kí wọn pé wọ́n ṣe o, wọ́n kú iṣẹ́ takuntakun, wọ́n sì kú àfọmọnìyàn ṣe. Ìròyìn míì rèé tá a rí gbà níbi tí wọ́n ti sọ pé ọkùnrin ọ̀dájú abiyamọ kan tó jẹ́ pé fúnra ẹ̀ ló fẹ́ yàwó, táwọn ìdílé ìyàwó fi ìyàwó fún un. Wọn lọ́kùnrin tá à ń sọ yìí ó ṣá ìyàwó rẹ̀ pa. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́. Ọkùnrin tó ṣá ìyàwó rẹ̀ pa nítorí ẹ̀sùn pé ó ń yan àlè, wọ́n lòun náà ti gbé oògùn olóró sniper àbí sniper, wọ́n ló ti gbé mu ní Ẹdó. Ìròyìn sọ pé àgbẹ̀ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Friday Omosigo ó ti gbẹ̀mí ara rẹ̀ ní ìpínlẹ̀ Ẹdó lẹ́yìn tó ṣá ìyàwó rẹ̀ pa lórí ẹ̀sùn yíyan àlè. Ìròyìn ní ìlú Eizebaru ní ìjọba ìbílẹ̀ Mmọ́dẹ ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, olóògbé náà ti kọ́kọ́ fẹ̀sùn yíyan àlè kan ìyàwó rẹ̀ Mercy Omosigo, tó sì fi ọ̀rọ̀ náà tó àwọn àgbààgbà ìlú létí láti dá sí ọ̀rọ̀ ọ̀hún. Ǹjẹ́ ẹ mọ̀ pé ẹnìkan tí ọ̀rọ̀ ọ̀hún ṣejú rẹ̀ ó sọ pé lẹ́yìn tí àwọn àgbààgbà tí wọ́n ti dá sí ọ̀rọ̀ náà tán, òun ló bá mú àdá ló fi ṣá ìyàwó rẹ̀ pa nínú oko tí ó sì fi sílẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀ bẹ́ẹ̀. Lẹ́yìn náà ló sọ fún àbúrò rẹ̀ pé òun ti ṣá ìyàwó òun pa o, kó tó lọ gbé májèlé sniper àbí sniper jẹ. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Edo, Chidi Nwabuzo, òun ló fi ìdí ìròyìn náà múlẹ̀. Ó sọ pé ó ṣeé ṣe kó jẹ́ pé sniper àbí sniper ni olóògbé náà gbé mú tòótọ́. Kódà ó fi kún pé àwọn ọlọ́pàá ti gbé ọkùnrin ọ̀hún lọ sí ilé ìgbókùpamọ́sí tá a mọ̀ sí mọ́ṣúárì. Ẹ̀wẹ̀, wọ́n ní ní ìṣẹ̀lẹ̀ ìyanu eléyìí tó ṣẹlẹ̀, ǹjẹ́ ẹ mọ̀ pé ìyàwó olóògbé náà kò kú, wọ́n sì ti gbé lọ sí ilé ìwòsàn níbi tó ti ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́. Ìwádìí sì ti bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ni wọ́n wá ń sọ pé ẹ̀yin èèyàn ẹ farabalẹ̀ Kí ẹ máa tẹ̀lé ọ̀rọ̀, kẹ́ ẹ sì farabalẹ̀ láti máa gbọ́ kulẹ̀kulẹ̀ ọ̀rọ̀ kó tó di pé ẹ máa dá ẹjọ́ lọ́wọ́ ara yín. Tí ẹ bá gbàgbé, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ ọmọye Aláàfin, ta ni yóò jẹ́ Aláàfin? Ìròyìn kan rèé tó tẹ̀ wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ náà o. Fáǹfààní ẹ̀yin tó jẹ́ pé ẹ ti ń wòkè tẹ̀lẹ̀ tí ń wò pé kí ló fẹ́ ṣẹlẹ̀, ta ló fẹ́ jẹ́ Aláàfin. Àsìkò kan ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, òun lárí tán fi orúkọ ọmọ òye kan léde wípé òun ni Aláàfin tuntun ti ìlú Ọ̀yọ́. Ṣùgbọ́n kò pẹ́ sígbà náà, òun ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ pé eléyìí tẹ́ rí yẹn o, wọ́n ní pé ìròyìn òfegè ni, pé tó bá tásìkò, ẹni tó máa jẹ́ Aláàfin gangan, àwọn làwọn ò fi ta. Ọ̀rọ̀ kan wá rèé tí àrẹ̀mọ Aláàfin kan sọ. Ó ní mi ò tó láti wọ bàtà tí Aláàfin bọ́ sílẹ̀. Àrẹ̀mọ Aláàfin kan òun ló sọ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí olórí ẹbí, bàtà tí bàbá wa bọ́, èmi gangan ò lè bọ́, bẹ́ẹ̀ ni mi ò lè wọ̀. Mo ṣẹ̀ṣẹ̀ mọ irú ẹrù tí bàbá wa ń gbé ni. Gbólóhùn yìí òun ló jáde láti ẹnu àrẹ̀mọba Israel Babatunde Adéyẹmí tó jẹ́ àkọ́bí ọkùnrin Aláàfin Ọ̀yọ́ tó wàjà. Atọ̀nà irú ipa tí Aláàfin kó nígbà tó wà láyé. Ìfọ̀rọ̀wérọ̀ yìí ló wáyé lẹ́yìn ọdún kan tí Aláàfin ti wọ ká ilẹ̀ lọ. Nínú ọ̀rọ̀ tí àwọn iléeṣẹ́ BBC Yorùbá tí wọ́n sọ, àrẹ̀mọ ó tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ nípa ọjọ́ tó kẹ́yìn ìgbà tí Aláàfin Lámìdí dágbére fún dúníyà pé ó dìgbà ó ṣe. Ó sọ pé àwọn tí kọ́kọ́ fẹ́ gbé baba lọ sí ilẹ̀ òkèrè, ṣùgbọ́n lẹ́yìn àgbéyẹ̀wò wọ́n pinnu láti tọ́jú baba ní ilé ìwòsàn ńlá fásitì Afẹ́ Babalọ́lá. Ó ṣàlàyé pé Aláàfin ti ń ṣe dáadáa nígbà tí òun yóò fi yọjú sí wọn. Kódà ó ní Aláàfin ti ń ka ìwé ìròyìn gẹ́gẹ́ bí ìṣe wọn. Lẹ́yìn ìgbà tí àrẹ̀mọ ní òun fi baba sílẹ̀ padà sílé ni ó ní alàgbà Afẹ́ Babalọ́lá pé òun lórí aago pé Aláàfin ti rebi àgbáre o. Ó sì ya òun lẹ́nu pé áá, ṣé bí èèyàn ṣe máa ń lọ síbi tágbàárè náà nìyẹn. Nípa ṣíṣe lédè lẹ́yìn Aláàfin, àrẹ̀mọ náà tó jẹ́ agbẹjọ́rò ó sọ pé ẹrù ńlá ni bàbá gbé kalẹ̀ tí wọ́n sì ń gbìyànjú láti má gbé díẹ̀díẹ̀. Ó ṣàlàyé pé òun ṣẹ̀ṣẹ̀ mọ rírì irú ipa tí Aláàfin kó nípa ìṣètò àti ìdarí mọ̀lẹ́bí àti gbogbo àwọn èèyàn tí ó wà lábẹ́ àkóso wọn. Nípa orí Aláàfin àti ètò tó ń lọ lọ́wọ́ nípa ètò rẹ̀, ó ní àwọn tó jẹ́ àgbààgbà wọ́n ti ń dáhùn sí i. Nǹkan tó so mọ́ Aláàfin, àwa ọmọ kékeré kò lè dá sí i. Nípa ti orí ó kọjá agbára mi. Ó tẹ̀síwájú pé ìbànújẹ́ àti ìrẹ̀wẹ̀sì ọkàn ó kọ́kọ́ dé bá gbogbo mọ̀lẹ́bí, ṣùgbọ́n òun gbìyànjú báyìí láti rí i pé àwọn ọmọ wọn ṣe ara wọn lọ́kàn lẹ́yìn ikú Aláàfin. Ọjọ́ 22 oṣù kẹrin ọdún 2022 òun ni Aláàfin wàjà. Ẹni ọdún 83, 83 ni bàbá ni wọ́n ṣe nígbà tí wọ́n fi papòdà. Lẹ́yìn ọdún kan tí Aláàfin wàjà, wọn kò tí ì rí ibi yanjú ẹni tí yóò gba ipò náà lẹ́yìn ọba Lámìdí. Nígbà yí Aláàfin ó jẹ́ ọba tó gbé ìṣe àti àṣà ilẹ̀ Yorùbá lárugẹ gidi gan. Lábẹ́ àkóso rẹ̀, ògo àti ẹ̀yẹ ó dé bá ipò Aláàfin tí ó sì jẹ́ ìlú mọ̀ká tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn èèkàn ìlú tí wọ́n máa ń tọ̀ lọ fún ìtọ́sọ́nà. Ọ̀rọ̀ pọ̀ gan lórí ọ̀rọ̀ Aláàfin tí wọ́n sọ, ṣùgbọ́n kókó tí bàbá yìí sọ ni pé wọ́n ní àjànàkú lọ́rọ̀ tó wà ńlẹ̀, wọ́n ní kò ń ṣẹrù ọmọdé. Ẹni tó jẹ́ àkọ́bí Aláàfin lọ́kùnrin gangan, àwọn ni wọ́n fìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ǹjẹ́ tí ẹ mọ̀ bí àyájọ́ àwọn òṣìṣẹ́ Workers' Day bó ṣe bẹ̀rẹ̀ lágbàáyé? Ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè tí ó ń tẹ̀lé òun náà ni pé àwọn èèyàn sọ pé àwọn ò mọ bó ṣe jẹ́. Àwọn náà kàn gbọ́ pé Workers' Day, àyájọ́ ọjọ́ àwọn òṣìṣẹ́ tí wọ́n máa ń ṣe ní May 1st. Ìròyìn kan rèé tó jáde níbi tó ti sọ pé òun má lè gbàgbé méje nípa àyájọ́ àwọn òṣìṣẹ́ May 1 lágbàáyé rèé. Ní ọjọ́ kìíní oṣù karùn-ún ọdún ni àyájọ́ àwọn òṣìṣẹ́ máa ń wáyé káàkiri àgbáńláyé. Nàìjíríà pẹ̀lú gan ó máa ń darapọ̀ pẹ̀lú gbogbo àwọn àgbáyé láti ṣàmì àyájọ́ yìí lọ́dọọdún. Kódà wọ́n darapọ̀ mọ́ ti ọdún 2023 Eléyìí tó wáyé tó ṣe lọ yìí. Èyí ni àwọn kókó méje kan tó ṣe pàtàkì láti mọ̀ nípa àyájọ́ òṣìṣẹ́, èyí tí a yà sọ́tọ̀ láti fọn rere àwọn ipa pàtàkì tí àwọn òṣìṣẹ́ ń kó. Ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ ni àyájọ́ àwọn òṣìṣẹ́ ló máa ń jẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè jákèjádò àgbáńlá ayé. Ọdún 1886 òun ni ìtàn sọ pé àyájọ́ yìí ló jẹyọ lásìkò tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n fi gùn lé ìyanṣẹ́lódì láti béèrè pé àwọn òṣìṣẹ́ wọn kò gbọ́dọ̀ ṣiṣẹ́ ju wákàtí 8 lọ mọ́ lójúmọ́. Gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́ bó ṣe sọ, ní nǹkan bí 200 ọdún sẹ́yìn ní ọ̀rọ̀ àyájọ́ òṣìṣẹ́ bẹ̀rẹ̀, ló bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ tó sì ń gbilẹ̀ sí i nígbà tí àwọn òṣìṣẹ́ bẹ̀rẹ̀ sí ní béèrè fún ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́, owó oṣù tó ṣe é mú yangàn àti àdínkù iye wákàtí òṣìṣẹ́ tí wọ́n fi ń ṣiṣẹ́ lójúmọ́. Ǹjẹ́ ẹ mọ̀ pé ó lé ní 80 orílẹ̀-èdè tí àjọyọ̀ àyájọ́ òṣìṣẹ́ tó ti máa ń wáyé, nínú èyí tí orílẹ̀-èdè bíi Cuba, India àti China náà wà lára wọn? Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè wọ̀nyí ni wọ́n máa ń ṣe ètò yíyan bí ológun ní ọjọ́ náà láti fi ṣàmì àyájọ́ ọ̀hún fún pípe àkíyèsí wọn sí ètò ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́ àti láti dáàbò bò wọ́n lórí gbogbo nǹkan tó bá lè jẹ mọ́ ìyànjẹ. Ìròyìn mìíràn tó jáde tó ní ní ọjọ́ kìíní oṣù karùn-ún ọdún 1886 òun ni ètò àyájọ́ yìí bẹ̀rẹ̀ ní ilẹ̀ Amẹ́ríkà nígbà tí àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Chicago tí wọ́n gùn lé ìyanṣẹ́lódì láti béèrè fún wákàtí 8 gẹ́gẹ́ bí wákàtí fún iṣẹ́ wọn lójúmọ́. Àmọ́ iṣẹ́ àwọn òṣìṣẹ́ káàkiri orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n darapọ̀ pẹ̀lú láti jà fún ẹ̀tọ́ ìgbáyégbádùn tó túbọ̀ mọ̀yán lórí sí i lẹ́yìn tí àdó olóró kan bú gbàmù lásìkò ìwọ́de àwọn òṣìṣẹ́ ní gbàgede Haymarket Square ní ọdún 1889. Àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú Socialist Party lágbàáyé wọ́n kó ara wọn jọ fún ìpàdé ní ìlú Paris. Níbẹ̀ ni wọ́n sì ti yan ọjọ́ kìíní oṣù karùn-ún gẹ́gẹ́ bí ọjọ́ tí wọn yóò máa ṣàmì àyájọ́ àwọn òṣìṣẹ́. Níjọ́ kìíní, ọjọ́ kìíní jọ́ karùn-ún ọdún 1923 òun ni wọ́n fi lélẹ̀. Wọ́n wá pàpà fẹnukò wípé nínú ọjọ́ kìíní àtọjọ́ karùn-ún, ẹ jẹ́ káwọn kúkú mú ọjọ́ kìíní tí ṣe tí ó jẹ́ ọjọ́ tí yóò bẹ̀rẹ̀ oṣù, káwọn wá mú oṣù eléyìí tó máa ṣe karùn-ún dípò ọjọ́ karùn-ún. Wọ́n wá mú ọjọ́ kìíní oṣù karùn-ún ọdún 1923 òun ni wọ́n kọ́kọ́ ṣàmì àyájọ́ àwọn òṣìṣẹ́ ní Chennai. Ẹgbẹ́ òṣèlú Labour Party ní Hindustan àwọn ló ṣètò ìdúró náà. Comrade Singaravela òun ló ṣa àwọn èèyàn jọ tó sì ṣe àyàn àyájọ́ náà nígbà náà pẹ̀lú ìpàdé méjì tó gbé kalẹ̀ fún ṣíṣàmì àyájọ́ rẹ̀. Ǹjẹ́ wàá mọ̀ pé káàkiri àgbáńlá ayé òun ni wọ́n ti wá máa ń ṣàmì àyájọ́ àwọn òṣìṣẹ́ láti pe àkíyèsí àwọn òṣìṣẹ́ àti láti dáàbò bò wọ́n lọ́wọ́ ìyànjẹ gbogbo eléyìí tó bá lè wáyé. Bákan náà ló ń dúró gẹ́gẹ́ bí ìrántí fún ipa ribiribi tí àwọn òṣìṣẹ́ ń kó láwùjọ. Ẹ̀yin yẹn wa lábala ìròyìn wa fún abala àkọ́kọ́ fún tọ̀tẹ̀ yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé pé a sọ fún yín pé gbogbo nǹkan tó bá ti ń jẹ mọ́ ìròyìn tó bá ti ń lọ ní kété tó bá ti ń tẹ̀ wá lọ́wọ́ òun ni àwa ó máa gbé sí yín létí. Ẹ̀yin ẹ̀ wá ń bẹ̀, ẹ túbọ̀ máa gbọ́ wa. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Níwọ̀n bàgbà tẹ́yìn bá ti sọ pé àwa lẹ̀ yóò máa gbọ́, àwa náà ṣàdéhùn fún yín pé àwa náà ò ní já yín tàn mọ́ o. Gbogbo àwọn nǹkan tó jẹ mọ́ ìròyìn àti nílẹ̀ yìí àti lókè òkun àti jákèjádò gbogbo àgbáńlá ayé, bọ́ bá ṣe ń tẹ̀ wá lọ́wọ́ táwa náà bá ti ń nà ọ́ gan báyìí, òun náà la máa fi tó yín létí. Ẹ ṣé gan ni nítorí tẹ̀ ń gbọ́ wa. Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ ṣeun o.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò.
Tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.